Aláròye máa wí o.
Wàhálà ń bọ̀ láàrin Gómìnà Adeleke àti MC Olúọmọ o. Bí ikùn Gómìnà Adémọlá Adeleke ló lóko ní bí tàkúté ààrẹ àpapọ̀ ẹgbẹ́ àwọn awakọ̀ NURTW, ìyẹn ẹgbẹ́ tí wọ́n ń pè ní National lórílẹ̀‐èdè yìí, Musiliu Ayinde Akinsanya ní ìpàdé dìgbà tí ohun gbogbo bá fara hàn nípìnlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n ohun tó dájú ni pé àwọn alágbára méjèèjì ti pagbo ìjà, ìgbàkigbà ní ariwo ìjà sì lè sọ láàrin wọn. Èyí kò ṣẹ̀yìn bí Akínsànyà, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, ṣe sọ pé Gómìnà Adeleke kò lágbára láti dá àwọn olóyè ẹgbẹ́ awakọ̀ NURTW nípìnlẹ̀ Ọ̀ṣun dúró. Ó ní kò sí gómìnà ìpínlẹ̀ kankan tó lágbára lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà láti dá iṣẹ́ àwọn awakọ̀ dúró, bẹ́ẹ̀ ni wọn kò lè pàṣẹ pé kí àwọn olóyè ẹgbẹ́ náà lọ́ọ́ rọ́ọ̀kùn nílé. Ṣé ṣáájú ni wàhálà kan ti bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹgbẹ́ awakọ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun ní ìdájí ọjọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù keje ọdún yìí, nígbà tí igun ẹgbẹ́ awakọ̀ fẹ̀sùn kan àwọn adarí wọn tó wà ní ibùdókọ̀ lọ́wọ́lọ́wọ́ pé wọn kò fún àwọn láàyè láti gbé ọkọ̀ tàwọn náà wọ gáràjì. Ìdí nìyẹn tí wọ́n fi fọ́n jáde láàárọ̀ ọjọ́ náà, wọ́n fẹ̀hónú hàn káàkiri ìlú Òṣogbo pẹ̀lú onírúurú àkọlé lọ́wọ́ wọn. Ohun tí wọ́n sì ń sọ ni pé àwọn kò fẹ́ ìdarí alága àwọn Nurudeen Alowonle mọ́. Akọ̀wé wọn Alhaji Fatai Adégòkè sọ pé onírúurú ìwà tí Alowonle ń hù ti ṣàkóbá púpọ̀ fún ìdàgbàsókè ẹgbẹ́ náà nípìnlẹ̀ Ọ̀ṣun. Adégòkè ní Alowonle kò fún àwọn láàyè láti ṣiṣẹ́ àwọn pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn kò ní ọ̀nà mìíràn. Ìdí nìyẹn tí wọ́n fi ké sí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Túnjí Dìísù, láti tanná ìwádìí sí ọ̀rọ̀ ẹgbẹ́ awakọ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n lásìkò tí ẹgbẹ́ òṣèlú APC àti ti Accord ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà ni alága ẹgbẹ́ àwọn onímọ́tò Ọ̀ṣun tẹ́lẹ̀ tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC gba àwọn gáràjì kan àti ọ́fíìsì NURTW lọ́ṣọ́gbó. Ìgbésẹ̀ tó gbé yìí ló mú kí Gómìnà Adémọlá Adeleke pàṣẹ pé kí àwọn ọlọ́pàá fi páńpẹ́ òfin gbé ẹnikẹ́ni tó bá ń pe ara rẹ̀ ní olóyè ẹgbẹ́ NURTW níbùdókọ̀ káàkiri Ọ̀ṣun. Bákan náà ni gómìnà pàṣẹ pé wọn kò gbọ́dọ̀ gba owó lọ́wọ́ onímọ́tò kankan mọ́ ní gáràjì, ó sì ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò láti gbé gbogbo ìgbésẹ̀ tí yóò mú kí àṣẹ náà fẹsẹ̀ múlẹ̀. Kíá sì ni àwọn kánsù ẹgbẹ́ òṣèlú APC ti kéde pé àwọn ti gbé ìgbìmọ̀ afúnṣọ́ kalẹ̀ láti máa darí ibùdókọ̀, nítorí àwọn nìkan làwọn ní agbára lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà láti yan alákòóso fún ibùdókọ̀. Nítorí náà wọ́n kéde Kazeem Oyewale gẹ́gẹ́ bí alága àwọn awakọ̀ NURTW, wọ́n sì kéde Mutiu Ayinde bíi akọ̀wé rẹ̀, nígbà tí Lukman Ahmed di akápò. Fún àwọn ròòdù, Rasheed Ayinde di alága, nígbà tí Ismaila Raimi di alága àwọn ọlọ́kadà àti onímàrúwá. Ṣùgbọ́n ṣe ni MC Olúọmọ kéde làbújá pé ọ́fíìsì àwọn olóyè ẹgbẹ́ awakọ̀ kò lè wà lófo. Nítorí náà ó gbé ìgbìmọ̀ ẹlẹ́ni méje kalẹ̀ láti máa ṣàkóso ẹgbẹ́ náà nípìnlẹ̀ Ọ̀ṣun, ó sì kéde Kazeem Oyewale gẹ́gẹ́ bí alága wọn. Akínsànyà, ẹni tí igbákejì rẹ̀ Aliyu Issa Ọ̀rẹ́ ṣojú fún, ṣàlàyé pé pẹ̀lú ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà ní oṣù kẹjọ nípìnlẹ̀ Ọ̀ṣun, ó di dandan kí àwọn alákòóso wà fún ẹgbẹ́ awakọ̀. Aliyu sọ síwájú sí i pé ojúṣe pàtàkì wà fún ẹgbẹ́ awakọ̀ láti ṣe lásìkò ìdìbò, àgbọ́yé àti ìbáṣepọ̀ sì wà láàrin ẹgbẹ́ náà pẹ̀lú àjọ elétò ìdìbò INEC. Nítorí náà wọ́n gbọ́dọ̀ ní adarí. Pẹ̀lú àṣẹ tí gómìnà pa àti àṣẹ tí olórí àwọn onímọ́tò pa yìí, kò tí ì sẹ́ni tó mọ ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí. Ohun tí àwọn kan sì ń sọ ni pé àti ìjọba ìbílẹ̀ tó fi mọ́ àwọn ẹgbẹ́ wọn, abẹ́ ìjọba ìpínlẹ̀ náà ni gbogbo wọn ṣì wà. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.